A gbé ọ ga, Ọlọ́run ìgbàlà wa lónìí, gba ọpẹ́ wa. Ọlọ́run, gba ẹ̀yìn wa. Gbà wá là lónìí. Jẹ́ kọ́rọ̀ rẹ ó yé wa. Má Jésù ó jèrè wa o. Ní orúkọ Jésù Olúwa wa. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ kí hallelujah sókè dáadáa. Ayé rẹ yóò ní ìtumọ̀. Ò ní wáyé lásán. Kọ́ríńtì kejì orí ìkẹfà, mo ka ẹsẹ̀ ìkejì. Kọ́ríńtì kejì orí ìkẹfà ẹsẹ̀ ìkejì. Inú bracket ni wọ́n fi ọ̀rọ̀ yẹn sí. Nítorí ó wí pé, èmi ti gbóhùn rẹ lí àkókò ìtẹ́wọ́gbà, àti lí ọjọ́ ìgbàlà ni mo sì ti ràn ọ́ lọ́wọ́. Kíyèsí, nísinsìnyí ni àkókò ìtẹ́wọ́gbà. Kíyèsí, nísinsìnyí ni ọjọ́ ìgbàlà. Ọ̀rọ̀ tòní wọ́n máa sọ ní kọ̀ọ̀kan kó máa wọnú akínyẹmí ara rẹ lọ. Ẹ̀ní fòlòlò fọ̀hùn. Wọ́n sọ èdè tó gbọ́, wọ́n sì sọ lọ́nà tí ó gbà yí ọ. Àkọlé ọ̀rọ̀ tòní rèé o, àkókò ìtẹ́wọ́gbà. Kọ́lẹ̀ o, àkókò ìtẹ́wọ́gbà. Nítorí ó wípé èmi ti gbóhùn rẹ̀ lé àkókò ìtẹ́wọ́gbà, àti ní ọjọ́ ìgbàlà ni mo sì ti ràn ọ́ lọ́wọ́. Kíyèsí, nísinsìnyí ni àkókò ìtẹ́wọ́gbà, nísinsìnyí ni ọjọ́ ìgbàlà. Ẹ gbójú òkè, ẹ wò bí. Ohun gbogbo lọ lásìkò, lọ lákòókò tiẹ̀ o. Yorùbá ní bọ́mọdé bá tú ọkọ́ ní ṣe ní lọ́kọ́, tọmọdé bá tú àdá ní ó yẹ kó ládàá. Ìwé Oníwàásù orí ìkẹta ẹsẹ̀ ìkíní sí ẹsẹ̀ ìkẹjọ, ó jẹ́ kó di mímọ̀ fún wa pé ohun gbogbo ní àkókò wà fún àti ìgbà fún olúkúlùkù ń tá a ṣe lábẹ́ ọ̀run. Mo gbàdúrà fún ọ, ìgbà rẹ kò ní fún ọ rù. Ọ̀gbọ́n tí mo sọ, ìgbà rẹ lórúkọ Jésù kò ní fún ọ dá. Ohun tó bá yẹ ká ṣe láàárọ̀, tó bá fi dọwọ́ ọ̀sán, yóò lè sí ni o. Ohun tó bá yẹ ká ṣe lọ́sàn-án kò yẹ ó dọwọ́ alẹ́. Ìgbàlà lásìkò, bí ènìyàn ò bá gbà lákòókò rẹ̀, ó lè dẹ́tí kẹ́ mọ́ni lọ́wọ́ o. Àìsáyà orí 55 ẹsẹ̀ 6 and 7, ó ní ẹ wá Olúwa nígbà tí ẹ lè rí. Gbogbo etí tó ń gbọ́ mi, ẹ wá Olúwa nígbà tí ẹ lè rí, ẹ sì lè rí báyìí. N ò mọ̀ bọ́yá ẹ rí lọ́la o, ṣùgbọ́n lónìí ẹ sì lè rí. Ẹ wá Olúwa nígbà tí ẹ lè rí. Ẹ pè é nígbà tó wà nítòsí. Má jẹ́ kọ́lọ́run lọ mọ́ ọ lọ́wọ́. Ìgbà olúkúlùkù yàtọ̀ síra wọn nínú ayé. A ò lè lo iye ọdún kan náà kólúkúlùkù tó lọ. Mo máa sábà tẹnumọ́ fún yín pé ikú ọ̀lọ́léèwé o.
Ikú ò lọ primary school, kò lọ secondary, ikú ò lọ poly o, kò dẹ̀ lọ sí yunifásitì, kò mọ̀wé pa, ikú ò mọ̀wé rárá. Ikú ò dẹ̀ níwà, ikú dájú, ikú ọ̀mẹ́nìkan láì pa o. Ẹ gbọ́ mi, tó bá jẹ́ pé ikú bá lọ léèwé ni, ìbámọ̀ yàtọ̀ láàrin 80 àti 20. Nígbà mìíràn á mú bàbá 80, á fi ilẹ̀, á lọ pa ọmọ rẹ̀ 20. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ò ní kúkú yà, ò ní kú fọ́tayọ̀, ò ní kú ṣáájú ọjọ́ ayọ̀ rẹ. Ẹ wá Olúwa nígbà tí ẹ lè rí, ẹ pè nígbà tó wà nítòsí. Ẹsẹ̀ ìkeje sọ pé jẹ́ kí ènìyàn búburú kọ ọ̀nà rẹ̀ sílẹ̀, kí ẹlẹ́ṣẹ̀ kọ ìrònú ẹ̀ sílẹ̀, kó kálukú ọwọ́ Olúwa báyìí báyìí báyìí. Jọ mọ̀ pé ó tilẹ̀ ṣeé ṣe fún èṣù láti fi àrékérekè rẹ̀ dènà ìgbàlà ọkàn rẹ, kó o wá lọ kúnú ẹ̀ṣẹ̀ rẹ nígbẹ̀yìngbẹ̀yìn. Ìtẹ̀sùn fẹ́ gan-an o, pé kó fi àrékérekè dènà ìgbàlà ọkàn rẹ. N tó fi mọ̀ rèé, ọjọ́ tí pásítọ̀ bá ń wàásù tó gbóná, oorun ìyà lọ́mọ sùn ṣọ́ọ̀ṣì. Ọjọ́ tí pásítọ̀ bá ń wàásù gbàlà, oorun agbé ọlọ́ òní gbọ́ kankan bẹ̀, ó dẹ̀ sunrun wákàtí 10 mọ́jú ọjọ́ Sunday o. Ó ṣe sóòrú o, èṣù ọ̀fẹ́ kó là, èṣù ọ̀fẹ́ kó dọ́run, kò ní jí ọ gbàdúrà, kò ní jẹ́ kó wá Ọlọ́run nígbà tó lè rí. Èṣù ò ní jẹ́ kó ronú pìwàdà, á máa fi nǹkan ayé tàn ọ́. Èṣù àwa máa dá ọ̀la fún ọ bí ẹni pé èṣù ló lọ́la, ó ń tàn ọ́ jẹ ní o. Jòhánù orí 8 ní ẹsẹ̀ 21 àti ẹsẹ̀ 24. Gbọ́n tí Jésù Olúwa wí, nítorí náà tó wí fún wọn pé èmi ń lọ, ẹ̀yin yóò sì wá mi, ẹ ó sì kú sínú ẹ̀ṣẹ̀ yín. Níbi tí èmi gbé ń lọ, ẹ̀yin kì yóò lè wá, èmi ń lọ ń tèmi. Ẹ ó wá mi, ẹ ní rí mi, ẹ wà kúnú ẹ̀ṣẹ̀ yín. Ibi mo ń lọ, ìjọba ọ̀run tí mo lọ, ẹ ní lè wá bẹ́ẹ̀. Jésù ló ń sọ bẹ́ẹ̀ fáwọn kan o. Ní ẹsẹ̀ 24, ó tún tẹ̀síwájú, ó ní nítorí náà ni mo ṣe wí fún yín pé ẹ ó kú nínú ẹ̀ṣẹ̀ yín, nítorí bí kò ṣe pé ẹ bá gbàgbọ́ pé èmi ni, ẹ ó kú nínú ẹ̀ṣẹ̀ yín. Bọ́ ọ bá gbàgbọ́ pé Jésù ni Olúwa, ó kú nínú ẹ̀ṣẹ̀ rẹ. Bọ́ ọ bá gbàgbọ́ pé Jésù ni Olùgbàlà, ó kú nínú ẹ̀ṣẹ̀ rẹ. Bọ́ ọ bá gbàgbọ́ pé Jésù ni Ọlọ́run fi ṣàánú gbogbo ayé, ó kú nínú ẹ̀ṣẹ̀ rẹ. Bọ́ ọ bá gbàgbọ́ pé Jésù Kristi ń padà bọ̀ lẹ́lẹ́ẹ̀kejì láti wá kó àwọn àyànfẹ́ rẹ̀, ó kú nínú ẹ̀ṣẹ̀ rẹ. Lúùkù orí 13 ẹsẹ̀ 3 àti ẹsẹ̀ 5. Gbọ́n tí Jésù Olùgbàlà wí o. Mo wí fún yín, bẹ́ẹ̀ kọ́, bí kò ṣe pé ẹ̀yin ronúpìwàdà. Bí ìbá ṣe pé ẹ bá ronúpìwàdà, bẹ́ẹ̀ bá jáwọ́ nínú ẹ̀ṣẹ̀, tó o bá yé lépa obìnrin olómìnirin kiri, bí kò ṣe pé ẹ̀yin bá ronúpìwàdà, gbogbo yín ni yóò ṣègbé bẹ́ẹ̀ gẹ́gẹ́. Tó o bá jáwọ́ nínú ẹgbẹ́ àjẹ́, tó o bá jáwọ́ nínú ẹgbẹ́ emèrè, máa gbọ́ o, tó o bá jáwọ́ nínú ẹgbẹ́ ọkọ̀ọ̀kọ̀ òkò kọ́ńbọ́ọ̀dù, tó o bá jáwọ́ nínú ẹgbẹ́ awo, láì ronúpìwàdà, wàá ṣègbé bí àwọn kan ti ṣègbé. Àwọn kan ti ṣègbé ṣáájú rẹ.
Ìwọ náà á ṣègbé pẹ̀lú wọn. Gbọ́ mi kó yé ọ. Jésù tún sọ ní ẹsẹ̀ 5, mo wí fún yín, bẹ́ẹ̀ kọ́, bí kò ṣe pé ẹ̀yin ronúpìwàdà, gbogbo yín ni yóò ṣègbé bẹ́ẹ̀ gẹ́gẹ́. Àwọn kan ti kú sínú ẹ̀ṣẹ̀ wọn nítorí pé wọn kò tẹ́wọ́ gba ìgbàlà lákòókò ìtẹ́wọ́gbà. Fún àpẹẹrẹ, nígbà ayé Nóà, Nóà ké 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 ké, ìwọ náà rò ó, ìsọjí eléyìí kọ́ làkọ́kọ́, ó ti lọ sọjí lọ sọjí, ọgbọ́rọ̀ gbọ́rọ̀ gbọ́rọ̀, wọ́n gbàdúrà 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 fún ọ, Ọlọ́run ó jẹ́ kádùá ọ gbà, ọgbọ́n tó lu wá sọ ni. Nígbà yẹn Nóà ké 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 ké, ó wàásù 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 wàásù, ẹnikẹ́ni ọgbọ́n tiẹ̀. Nígbẹ̀yìngbẹ̀yìn Nóà wọnú ọkọ̀, Ọlọ́run tilẹ̀kùn mọ́, ìkún omi dé, ó pa gbogbo ayé ìgbà náà run, kì í tètè yéèyàn. Má gbàgbé o, ní Sódómù àti Gòmórà, gbogbo wọn pátá, odidi ìlú méjì, wọ́n run sínú ẹ̀ṣẹ̀ wọn. Kóra ọlọ̀tẹ̀, ó kú sínú ẹ̀ṣẹ̀ rẹ̀. Ákánì olè, ó kú sínú ẹ̀ṣẹ̀ rẹ̀. Belsásárì, ọjọ́ àbá sọnù gágá lára yá ni, ó kó àwọn àlè rẹ̀ jọ, ó kó àwọn ìyàwó rẹ̀ jọ, ó kó àwọn ìjòyè rẹ̀ jọ, wọ́n wá ń sàríyá. Nígbà tí ó ṣe pabambarí rẹ̀, ó ní kó lọ kó àwọn cups, àwọn ife tí wọ́n fi ń jẹ ń jẹ alẹ́ Olúwa tí wọ́n ń lò nínú ilé Olúwa tí bàbá rẹ̀ kó nínú ilé Ọlọ́run, ó ní ká lọ kó wá. Á bẹ̀ sí fi mẹ́mú, wọ́n bẹ̀ sí fi mutí. Ó rí ọwọ́ ní ara ògiri àwọn ìwọ kò sì tó ẹ̀mí tí ò ní dọ̀la tí ń dòṣù mẹ́fà mí nǹkan mọ́rú ẹ̀mí tí ń gbénú èèyàn, ẹ̀mí burúkú ní ń gbénú ènìyàn. Ta ló sọ fún ọ pé alágbára ni ọ? Ṣé ìwọ lálágbára? Ìwọ lálágbára? Ṣé ìwọ lè dá ẹ̀mí rẹ dúró lọ́jọ́ kú? Ṣé ìwọ ní agbára? Ìwọ lóògùn, oògùn tó fi lè pa ikú? Ṣé ìwọ lóògùn tó fi lè gbé ara rẹ wà láàyè títí láì ní? Alẹ́ ọjọ́ yẹn ní Bẹ́sásárì kú. Ó kú teyínteyín, ó kú pátápátá, ó kú pátápátá porogodo, ó lù mọ́ lọ́jọ́ náà, ó kú nínú ẹ̀ṣẹ̀ rẹ̀. Wòlíì kékeré, iṣẹ́ Olúwa lọ́lọ́ jẹ́ o. Wọ́n dẹ̀ ti kìlọ̀ fún, Olódùmarè kìlọ̀ fún, ibi ọ̀la ìmọ̀ jẹ́ ń bẹ́ o, ebi burúkú ò ní pa ọ́. Ó sì ti parí iṣẹ́, ó dẹ̀ fẹ́ máa lọlé. Lọ́dẹ̀ wàá pàdé wòlíì àgbà kan. Àwọn tí ó kó bọ́ nínú ìgbàgbọ́ lórúkọ Jésù ò ní bá wọn pàdé. Bọ́ ọ bá dẹ̀ bá wọn pàdé lórúkọ Jésù, ọgbọ́n jù wọ́n lọ. Wòlíì àgbà ní àá, oúnjẹ oníṣẹ́ tọ́ sí i, ọ̀yà alágbàṣe tọ́ sí i, wòlíì bí rẹ lèmi náà. Wípé áńgẹ́lì sọ wípé wọ́n pàdé ẹnìkan, wòlíì Ọlọ́run ní ń bọ̀ wá ṣiṣẹ́ Olúwa nílẹ̀ yìí, pé kí n fún un lóúnjẹ. Nígbà tó náà dẹ̀ wá gbọ́ bẹ́ẹ̀, ó ti wá gbàgbé pé Olódùmarè ló bá òun sọ̀rọ̀ nípa báyìí. Ó wọlé lọ, ó sì lọ jẹun lọ́dọ̀ rẹ̀. Ẹni sọ́dọ̀ lórí burúkú, ẹni kọ́kọ́ fi bú ọ lójú ẹsẹ̀ ni wòlíì àgbà tó sọ àsọtẹ́lẹ̀ sí wòlíì kékeré pé nítorí pé ó ti ṣàìgbọràn sí ọ̀rọ̀ Ọlọ́run, jẹ́mọ̀ ojú ọ̀nà ló kú sí láì mọ̀ pé òun ò kú. Ó kú nítorí àìgbọràn. Òjíṣẹ́ Olúwa ni ó, ó sì kú nítorí àìgbọràn. Kí ló pa? Kìnìún ló pa. Kìnìún ayé pátán, kìnìún tún dúró tì í. Kìnìún pátán ṣe pé torí pé bí ń pa kìnìún, kìnìún náà kú jẹ́. Àwọn èèyàn dẹ̀ tó ń kọjá lẹ́gbẹ̀ẹ́ títì, wọ́n kọjá lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà, kìnìún ò sì fò mẹ́nikẹ́ni, ó sì dúró tí ó pátán, ó tún dúró tì í. Wòlíì kékeré ó kú sínú ẹ̀ṣẹ̀ rẹ̀. Mo fẹ́ jọba, mo fẹ́ jọba, Mo fẹ́ joyè, mo fẹ́ joyè, èmi nire kàn, gbogbo olú ẹ dìbò yàn mí, èmi mo fẹ́ jọba ní Absalomu ń bá kiri títí títí ọjọ́ tí òkùnkùn ronú ẹ̀, inú igbó ni Absalomu kú sí, ó kú sínú ẹ̀ṣẹ̀ rẹ̀. Ètò jọ mí lójú jù, ó ní ọkùnrin kan tí wọ́n ń pè ní Simri, ìyẹn ni màá kà fún ọ. Wọ́n pe ọkùnrin kan ní Simri, á pe obìnrin kan ní Cosby. Ní gbangba wálíà báyìí, ó ní Simri ọmọ Ísírẹ́lì ló mú Cosby tó jẹ́ aláìgbàgbọ́, ló mú wá sínú àgọ́ bí ìgbà tí wọ́n bá sọ pé ẹnìkan ń ṣàgbèrè lórí pẹpẹ. Àbẹ́ẹ̀ tí ìgbọ́ nípa àwọn oníwàásù, àwọn pásítọ̀ kan tí wọ́n máa ń mú àlè wá sí orí pẹpẹ, tí wọ́n máa wá bá obìnrin sùn lórí pẹpẹ bí wọ́n ti ń wàásù nítorí kágbára wọn ó lè bá a máa pọ̀ sí i. Mo sọ fún ọ pé ẹjọ́ ń bẹ lọ́rùn àròkàwọ́ lérí, ẹjọ́ ń bẹ lọ́rùn àrògbọ̀nsìsì, ẹjọ́ ń bẹ lọ́rùn àròdàkẹ́. Wò ó, surprise pọ̀ lọ́rùn, embarrassment yọ pọ̀ lọ́rùn. Àwọn kan ẹ̀ẹ́dẹ́ èèyàn ọlọ́mọ, Ọlọ́run ọjọ́ kó sí ọ lójú kó jẹ́ kó o dé èèyàn ọlọ́mọ. Wò ó, Simri mú Cosby ní gbangba wálé àbáyé ní ẹ ti ń bára wọn sùn láì tijú rárá. Ẹnìkan sì wá wá, ó sì yọ ọkọ̀, ó sì gún àwọn méjèèjì lágbóyọ. Tó bá fẹ́ kà ó wà ní Númérì orí 25 láti ẹsẹ̀ 14 to 15. Ó gún àwọn méjèèjì lágbóyọ, wọ́n kú sínú ẹ̀ṣẹ̀ wọn. Má gbàgbé o, Ẹ́rọ́dù ọ̀nfọ́nù ńlá nígbà tó bẹ́ẹ̀ sì sọ̀rọ̀, àwọn èèyàn kígbe sókè, wọn ni ohun Ọlọ́run là ń gbọ́ yìí o, eléyìí sóhun èèyàn, torí pé ó gba ògo tọ́tọ́ sọ́lọ́run lójú ẹsẹ̀. Áńgẹ́lì Olúwa lù ú, ó sì kú sínú ààfin, ìdí sì bẹ̀rẹ̀ sí í jẹ́. Ó rí eléyìí nù sí àwọn àpọ́stélì orí 12 ẹsẹ̀ 20 to 23. Jésù gbìyànjú títí, ó du orí Júdásì títí. Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù, orí rẹ ọgbẹ́bẹ̀ ọ̀ sàmì dáadáa. Mo sọ fún yín pé Ọlọ́run wí fún mi bóun ọmọ bí ọ ni, yóò mọ bí ọ ni tó èkú. Wò ó, bọ́ọ̀ gbàgbọ́ ìyẹn ọ̀ sọ pé ọmọ nìláárí. Àìgbà Jésù ni ọmọ lo mọ́tò. Àìgbà Jésù ọ̀ sọ pé ọmọ kọ̀lé. Bọ́ọ̀ lọ́lọ́run yẹn ọ̀ sọ pé kọ́ ọmọ ṣe rere. Ọ̀run ló ní lọ, kò yí ọ ni. Ọlọ́run ó fún ọ láàyè. Ẹnìkan wà nígbà tí mo wà ní secondary school, ó tẹ ìwé kan jáde. Kí ló dẹ̀ kọ sínú ìwé náà? Ó ní kò sí Ọlọ́run. Ó kọ sẹ́yìn ìwé yẹn pé kò sí Ọlọ́run. Ó wá ń há fáwọn ọmọ school pé ká máa sọ pé kò sọ́lọ́run, kò sọ́lọ́run. Jẹ́ mọ̀ pé ẹni tó kọ̀wé pé kò sọ́lọ́run, kò sọ́lọ́run, Ọlọ́run sì fún un láàyè. Ó gbé 77 years ló gbé láyé. Ń ní dákọ̀ ẹ̀ fún yín, ẹ̀ ń tẹ́ ẹ mọ̀ ni. Ó gbé 77 years láyé kó tó kú. Ṣé ẹ wá mọ̀ pé ńgbà tó bá kú tán, yóò wá lọ pàdé Olódùmarè? Ọlọ́run ó fún olúkúlùkù láàyè. Wò sọ́ra ìta wà, ìwọ ló láyé, ìwọ ló láyé, Olódùmarè lọ́lọ́run. Mélòó láyé? Ṣíọ mo sọ fún ọ, ọ̀ǹtẹ̀ lọ díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀. Sọ̀rọ̀ ayé tó nìyẹn, ọ̀nà tán, ọ̀nà já ayé tán. Wò ó, mo lè gòkè, mo lè sọ, òkè tálájàpá ò lè gùn, mo ti gùn, mo ti sọ, fákáfíkì fákáfíkì, ọjọ́ kan yóò ṣe wẹ́lo. Mo ti sọ fún ọ, ìgbà díẹ̀ ló kù tó ní láyé. Ìwọ lọ láyé, bọ́ bá ti wọ́ ló ṣe lè lò ó. Máa fògógóró tẹ́lẹ̀ ẹnu kùtùkùtù àárọ̀ ẹ̀sẹ̀ bí kò tí ì mú ẹ̀dọ̀ rẹ jẹ ni. Ìwọ lọ láyé. So ti yọ báyìí, ibi ọba lè kóbìnrin dé ní oko dé, kó wèrè kó wèrè. Ìwọ lọ láyé. Ibi ọba lè yàn yàn jẹ dé ní ẹni tó ọba lè yàn jẹ tí ò lágbára, tí ò lè dojú ìjà kọ. Ìwọ lọ láyé. Ẹ̀yin alágbára, ẹ máa lo lé ayé ǹso. Ẹnìkan wà tó lágbára jù ọ lọ. Àṣegbé kan ò sí o, àṣepamọ́ ló wà fúngbà díẹ̀ sí ni. Má gbàgbé, Jésù du orí Júdásì títí títí, oríire ọ̀gbẹ́ bẹ́ẹ̀, oríire ọ̀gbẹ́ bẹ́ẹ̀, àfìgbà tó ṣègbé. Bó ṣe máa gbọ́rọ̀ Ọlọ́run náà rèé o lójoojúmọ́.
Ní gbogbo ìsọjí, lórí rédíò, nínú tẹlifíṣàn, ẹlòmíì tọ́rọ̀ bá fẹ́ le jù nínú ṣọ́ọ̀ṣì pàápàá, ṣe lẹ́lòmíì ò fi òwú di etí rẹ̀ tí ó máa bínú sí pásítọ̀. Ẹlòmíì parí ìsìn tí fi lọlé tọ́rọ̀ bá le. Tó bá dẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ gbógun tọ̀tá ni, pàápàá jùlọ tó bá dénú pàdé àdúrà, a sọ fún Ọlọ́run, ẹ̀yin èèyàn Ọlọ́run, a sọ fún Ọlọ́run kí gbogbo ọ̀tá rẹ kó fẹsẹ̀ rè lọ látẹ̀kọ́ dé Port Harcourt. Àdúrà tí lọ́mọ làágùn bẹ̀rẹ̀ tọ́mọ ìgbà bá ní ká gbàdúrà ìrònú pìwàdà kó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ lọ́mọ sẹnu mẹ́lẹ́mẹ́lẹ́. Mo gbà fún ọ, sáárà rẹ gbẹ. Má gbàgbé o, àwọn kan ti kú sínú ẹ̀ṣẹ̀ wọn nítorí pé wọn kò tẹ́wọ́ gba ìgbàlà lákòókò ìtẹ́wọ́gbà. Mo gbàdúrà fún ọ pé lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, orí rẹ ò ní burú. Mo ní orí rẹ ò ní burú. Lónìí, ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ti gbọ́ ọ̀rọ̀ ìgbàlà lákòókò ìtẹ́wọ́gbà tí wọn kò gbà á ni wọ́n ti kú sínú ẹ̀ṣẹ̀ wọn. Àwọn kan gbọ́rọ̀ ìgbàlà lákòókò ìtẹ́wọ́gbà, wọn ò dẹ̀ gbà, wọ́n kú sínú ẹ̀ṣẹ̀ wọn. Jọmọ̀ pé àwọn kan kú sórí obìnrin, àwọn kan kú ikú mọ́gò, àwọn kan ìbọn ni wọ́n fi pa wọ́n, àwọn kan oko olè oní ẹ̀ ti pa wọ́n, àwọn kan jàgídíjàgan oní wọ́n fi pa wọ́n, àwọn kan kú gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òkùnkùn, àwọn kan ìjà ni wọ́n jà tí wọ́n fi pa wọ́n síbi tí wọ́n ti ń jà. Tó o bá lọ kú láì bá jẹ́ pé o gbàgbọ́, tó o bá lọ kú láì bá jẹ́ pé o gbọ́ ọ̀rọ̀ ìgbàlà ó sì gbà á, tó o bá lọ kú ikú ẹ̀ṣẹ̀, kú ikú ìyà, kú ikú ẹ̀ṣẹ̀, lórúkọ Jésù, ibi ò ní bá o. Ewu ńlá ni o, ewu púpọ̀ ló wà nínú kíkú sínú ẹ̀ṣẹ̀, ewu pọ̀ ńbẹ̀. Àdúrà pọ̀ tí mo fẹ́ gbà fún ọ lónìí. Wo, má kú nú ẹ̀ṣẹ̀ o. Mo ti gbàdúrà fún ọ o, Ọlọ́run ní jẹ́ kójú ẹ rírì kúri o. Má kú sínú ẹ̀ṣẹ̀. Ẹni bá kú nú ẹ̀ṣẹ̀ ò rí ayé wá. Ẹni bá kú nú ẹ̀ṣẹ̀ kò rí ọ̀nà àbáyọ. Ẹni bá kú sínú ẹ̀ṣẹ̀, wò ó, ó sì ayé wá. Ìbásẹ̀kọ́ má wáyé ju kọ́ wáyé kọ́ wá lọ kú sínú ẹ̀ṣẹ̀ lọ. Ọlọ́run pè ọ́ báyìí, Ọlọ́run kìlọ̀ fún ọ báyìí. Àkókò tiẹ̀ rèé tó o lè mọ Ọlọ́run, àsìkò tiẹ̀ rèé tó o lè gbàgbọ́, àsìkò tiẹ̀ rèé tó o lè dìbò fún Jésù, dìbò fún ìgbàlà. Ewu ńlá ló ń bẹ nínú kó o kú sínú ẹ̀ṣẹ̀. Má gbàgbé o, àkókò ìtẹ́wọ́gbà onímọ̀ bọ́ sọ̀rọ̀ lórí. Wọ́n wá sọ ewu mẹ́ta tó wà fún ọ tó o bá kú sínú ẹ̀ṣẹ̀, máa kọ́lẹ̀. Ewu àkọ́kọ́, má kú nú ẹ̀ṣẹ̀ o. Sórí àkókò tó o bá kú, rí i dájú pé o ti ronúpìwàdà ẹ̀ṣẹ̀ rẹ. Rí i dájú pé o ti fàyè rẹ fún Jésù Olùgbàlà. Rí i dájú pé o ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ, o ti kọ̀ ọ́ sílẹ̀. Rí i dájú pé o ti gba Jésù lólúwa. Má kú nú ẹ̀ṣẹ̀. Ewu àkọ́kọ́ tó bá kú sínú ẹ̀ṣẹ̀, ó ní ewu àìlámúṣe àyànmọ́. Ewu àìlámúṣe àyànmọ́. Ní ìmọ̀ báyìí nǹkan tí mo ń sọ yí ọ dáadáa. Ewu àìlámúṣe àyànmọ́ yẹn ni àbámọ̀ ńlá torí ikú àìtọ́jọ́. Nǹkan kan wà tọ́lọ́run fẹ́ kó wáyé wá ṣe. Tó o bá kú sínú ẹ̀ṣẹ̀, o lè má ṣe nǹkan tí Ọlọ́run fẹ́ kó o ṣe tó fi kú. Tó o bá kú sínú ẹ̀ṣẹ̀, tí ẹ̀ṣẹ̀ bá fi pa ọ́, má gbọ́ o, tí ẹ̀ṣẹ̀ bá lọ pa ọ́, àyànmọ́ rí ọ̀ wá sí musẹ́ nìyẹn. Ohun tí Ọlọ́run pinnu pé kó o wá ṣe láyé kò ṣeé ṣe nìyẹn. Àwọn kan wà, wòlíì lọ́lọ́run fẹ́ kí wọ́n wá jẹ́ láyé, but unfortunately babaláwo ni wọ́n lọ yà. Àwọn kan wà, oníwàásù lọ́lọ́run fẹ́ kí wọ́n wá jẹ́ láyé, ó yà wá lẹ́nu, ó dẹ̀ dùn wá dókàn àyà wípé ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n lọ dà. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi, gbogbo ń táyé sọ́dà, agbára Ọlọ́run yóò gbà ẹ́ kúrò nù rẹ̀ lónìí, ó sì rà àánú gbà. Ewu àìlámúṣe àyànmọ́ yẹn ni pé àyànmọ́ rẹ kò ní àmúṣẹ. Ohun tí Ọlọ́run fẹ́ kó dà láyé ò dá tó o fi kúrò láyé, yóò wá mọ́ dùn ọ́ nígbà tó bá débòdì ọ̀run pé ntọ́lọ́run fẹ́ kó dà láyé ò rí dà kó o tó kú. Yóò wá mọ́ dùn ọ́ pé ntọ́lọ́run fẹ́ kó dà láyé ò dá tó o fi kúrò ńbẹ̀. Yóò wá mọ́ dùn ọ́ pé àsìkò tó yẹ kó o lọ kọ́ ló lọ, ò parí iṣẹ́ tọ́lọ́run rán pé ọ wá ṣe kó o tó kú. Ewu àkọ́kọ́ nìyẹn o.
Ewu ìkejì ó náà ni ewu ìdájọ́ ẹnu bodè. Sí Bíbélì ẹ sí ìwé Róòmù orí 14, ewu ìdájọ́ ẹnu bodè. Róòmù orí 14 ẹsẹ̀ 11 to 12. Róòmù orí 14 ẹsẹ̀ 11 to 12. Mo rò pé bẹ́ẹ̀ ẹ wà lọ́wọ́ ẹ, yóò dára fún ẹ lórúkọ Jésù. Róòmù orí 14 ẹsẹ̀ 11 to 12. Nítorí tí a ti kọ pé Olúwa wípé bí èmi ti wà, gbogbo eékún ni yóò kúnlẹ̀ fún mi, àti gbogbo ahọ́n ni yóò sì jẹ́wọ́ fún Ọlọ́run. Ǹjẹ́ nítorí náà olúkúlùkù wa ni yóò jíyìn ara rẹ̀ fún Ọlọ́run. Olúkúlùkù wa ni yóò jíyìn ara rẹ̀ fún Ọlọ́run. Ẹ pa ọkàn yín pọ̀ sọ́dọ̀ mi, agbára Ọlọ́run ń bẹ nìyẹn. Olúkúlùkù wa ni yóò jíyìn ara rẹ̀ fún Ọlọ́run. Ewu kejì ní ọtọ́ bá lọ kúnú ẹ̀ṣẹ̀, ó ní ewu ìdájọ́ ẹnu bodè. Ẹ gbọ́ o, ẹ gbọ́ o, ẹ gbọ́ o, ẹ gbọ́ o. Bẹ́ẹ̀ èèyàn bá ikú pẹrẹ tí ò pinnu pé òun ó kú, tí ò ronú pé òun ó kú, tó tí ikú bá lọ bá ọ lójijì, òjijì ló dẹ̀ máa ń jẹ́ fọ́pọ̀lọpọ̀ èèyàn. Kò sẹ́ni tó múra fún kú tí kú fi pa wọ́n. Bọ́ ọ bá lọ kú lójijì, hey, sórí lójú ẹsẹ̀ lọ́ darapọ̀ mọ́ àwọn òkú. Bẹ́ẹ̀ kò lè pa kò lè jìnnà, ìdájọ́ akàn ẹ̀. Tí wọ́n bá wù ọ́ láti òkè délẹ̀, tí wọ́n rí i pé ẹ̀ṣẹ̀ wà nínú ayé ẹ̀, torúkọ rí ò sí nínú ìwé ìyè, ọgbàbo ọ̀daràn ńlá. Ẹ gbogbo ohun tí mo ń sọ yìí, ó lè dàbí ọ̀rọ̀ lásán létí ẹ. Ọjọ́ tó o bá kú, ẹnikẹ́ni ó bá kú nú ẹ̀ṣẹ̀, ọjọ́ tó o bá kú lọ kàgbákò, ọjọ́ tó o bá kú lọ bẹ̀rẹ̀ àbámọ̀, ọjọ́ tó o bá kú lọ bẹ̀rẹ̀ ìbànújẹ́. Bí gbogbo ayé rẹ bá jẹ́ kìkì ayọ̀ tó o yọ̀, tó ń yọ̀ lójoojúmọ́, tí gbogbo nǹkan ń dánmọ́rán fún ọ, tí gbogbo nǹkan ń lọ déédéé fún ọ, ó jẹ́ gbàgbọ́, ó jẹ́ fàyè fún Jésù Olùgbàlà, ó jẹ́ ronúpìwàdà. Ẹgbẹ́ o, báyé bá ń dán fún ọ, ó kú òǹbẹ̀. Tó bá dẹ̀ wá kù díẹ̀ káàtó, ó kú òǹbẹ̀ lọ́jọ́ kan o. Bọ́ ọ bá ń yọ̀ nínú ọ̀pọ̀, tó ń lo mọ́tò tó wù ọ́, tó ń gbénu ilé tó wù ọ́, tó ń náwó bí ẹlẹ́dà, tó jẹ́ pé gbogbo ẹ̀ rọrùn fún ẹ bí ọlọ́rọ̀ nú Bíbélì, ó kú òláyé náà ni. Tó bá sì wá jẹ́ pé kádàrá ọ̀fọ́rẹ́ àti ṣerí gàrí wà mú dọ̀ràn, o ò rí owó tó fi tó àwọn ọmọ rẹ nílé ìwé, gbogbo nǹkan dàbí ẹni pọ́ fẹ́ dojúrú, má gbàgbé o, ó kú òláyé náà ni. Ìdájọ́ tó wà lẹ́nu bodè gbóná, gbogbo ènìyàn ni ó la ìdájọ́ kọjá o. Ó lè jèbọ́, ó lè escape ìdájọ́, ó la ìdájọ́ kọjá. Ewu ńlá ni o. Àkókò ìtẹ́wọ́gbà tó o lè gbàgbọ́ rè, àkókò ìtẹ́wọ́gbà tó o lè fàyè ẹ̀ fún Jésù rè, àkókò ìtẹ́wọ́gbà tó o lè ronúpìwàdà lọ́wọ́ ẹ̀. Nǹkan ò tí ì le báyìí o. Wò ó, tó o bá ronúpìwàdà tó o bá fi kú, wò ó, ọ̀jẹ̀wò ẹ̀ṣẹ̀ rẹ tó o fi kú. Ọkàn ká bàbá wa tí ń bẹ lọ́run, dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá. Ọ̀jẹ̀wò ẹ̀ṣẹ̀, òkú ònú ẹ̀ṣẹ̀ tó o fi kú, òkú pẹ̀lú ègún. Ọgbọ́n tí ọ̀rọ̀ Ọlọ́run sọ ní òwe òwe orí 28 ní ẹsẹ̀ 13, ó ní ẹni tó bá bu ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere. Dádì, kí lẹ bò fún mọ́mì? Ọkọ, kí lẹ ń fi pamọ́ fún ìyàwó yín? Bí bàbá mi bá wà léèwẹ̀, tí wọ́n bá pè lórí aago, tí wọ́n pè lórí fóònù, tí ìyàwó ẹ̀ bá gbé tó ní ẹ̀ló, ta ló ń sọ̀rọ̀? Lójú ẹsẹ̀ tí bàbá bá gbọ́ tí fóònù ẹ̀ ríǹgì, kò tí ì wẹ̀ tán, yóò sáré jáde léèwẹ̀ tọ́sẹ̀tọ́sẹ̀, tí ó máa lọ́túnwẹ̀ mọ́dìbọ̀ balabalabala, tí ó já fóònù gbà lọ́wọ́ ìyàwó ẹ̀ pàtì àní tí mo rán ọ pé ọba ń gbé kọ́ọ̀lù ni. Ṣé wo ò ní fóònù tiẹ̀? Kí lọ́kàn nípa tèmi?
Ewu ń bẹ lóko lóńgẹ́ lóńgẹ́ pàápàá ewu ni. Ta ní ń pè ọ́ tíyàwó rí ọ gbọ́dọ̀ mọ̀? Kò sí ń tẹ́ tẹ́ fi pamọ́ tí ò ní wá gbangba. Àlè mélòó lọ́wọ́ aládùúgbò tá a lẹ̀ mọ́ lọ́ pàtẹ́ẹ̀tì tá a lọ mọ́ lọ bá nígbà tíyàwó rí ọba sílé? Ìdájọ́ ń bọ̀ lórí gbogbo ohun tó ṣe. Tó o bá jẹ́wọ́, Ọlọ́run ò ní dáríjì ọ́ o. Ẹni tó bá bu ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere. Olóyún àlè mọ́mì, ẹ lóyún àlè, ẹ gbé fọ́kọ, ẹ dàrú, ẹ dọwọ́rú. Bàbá wa ń ṣèkó mọ ọmọ àlè láì mọ̀ pé kì í sóun lọ́lọ́mọ. Ẹ ṣe jẹ́wọ́ ń tẹ́ ẹ ṣètì lè fi jóná. Bẹ́ẹ̀ ṣe pín tan ajá tó fi kan lè máa mú ọjọ́ ń bọ̀ tẹ́ jẹ́wọ́ rẹ o. Olódùmarè ò ní dárí ẹ̀ṣẹ̀ tó o bá jẹ́wọ́ jì ọ́. Àkókò àti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀, ìdájọ́ ń bẹ. Ògbójúlóògùn kan máa jẹ́ ń kó, ìdájọ́ ń bẹ. Ènìyàn burúkú, ẹni burúkú tí gbogbo èèyàn ń sá fún, ìdájọ́ ń bẹ. Bí ẹni bẹ́lòmíì bá wò yẹn báyìí, tó bá ní kó gbiná, ń tọ̀ wọ́n sì gbiná. Tó bá ní kò ní dọ̀la, kò ní dọ̀la nu oògùn ní jẹ́ bẹ́ẹ̀. Ìdájọ́ ń bẹ. Àwọn kan wà, wọn ò ṣe é kò lójú, wọn ò ṣe é pè níjà, wọ́n á ṣe bí wọ́n á sì dúró lé lórí. Ẹlòmíì ó ṣe èèyàn tán, yóò tún dúró tì í. Aláìtẹ̀yìn ká là ń fọwọ́ bò ó, òun tó kà á ṣe òun ṣe kà ó ń lo. Ẹlòmíì ó tún jẹ́ wa ní èmi mo wá ń di ọ̀rọ̀, èmi mo ń ṣí ọ. Ìdájọ́ ń bẹ, wàhálà ó wà lẹ́nu bodè. Mo ń kígbe báyìí o, mo ń sọ báyìí o, bó o ṣe dolówó ó ṣàlàyé. Tó bá jẹ́ pé àdúrà náà lọ gbà, ó ṣàlàyé lẹ́nu bodè. Tó bá jẹ́ wípé nǹkan kan ló ṣe, ó ṣàlàyé. Bó bá jẹ́ Ọlọ́run ló bùkún fún ọ débẹ̀, ó ṣàlàyé. Iṣẹ́ rẹ ló sọ ọ́ dolówó, ó ṣàlàyé. Tó bá dẹ̀ jẹ́ pé ènìyàn ló lò, ó ṣàlàyé. Àwárò pàdúrà lọ́gbà, gbogbo ẹ̀ ń lọ yá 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 yá, inú wa ń dùn, à ń bọ́ dúpẹ́ àṣọ tó ń ṣe nǹkan míì. Gbogbo ń tágbàlagbà fi ń jẹ̀kọ tó wà lábẹ́ ewé, gbogbo rẹ̀ lẹ́sàlàyé, ẹ rojọ́. Ìwé Róòmù orí 14, jẹ́ nǹkan ẹsẹ̀ 12 yẹn lẹ́ẹ̀kan sí i, má gbàgbé o. Róòmù orí 14 ẹsẹ̀ 12 ní ǹjẹ́ nítorí náà olúkúlùkù wa àti pásítọ̀ tó sáwọ́rò yóò jìyà lọ́run. Ayé lè dán fún, yóò jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ bọ́yọ́ lọ́n ló ránṣẹ́. Lọ́jọ́ kan Olúwa bá mi sọ̀rọ̀ kan. Olúwa sọ fún mi, ó ní ọmọ, mo ní sà, ó ní ìjọ mọ̀ pé mọ́mọ́ ti kúrò lọ́pọ̀lọpọ̀ ṣọ́ọ̀ṣì báyìí. Mo ní bo lẹ wá wà? Ó ní òun wà ní pápá. Olúwa, kí lẹ̀ ń ṣe ní pápá? Ó lóun wàásù ìrere fúnra àwọn, torí àwọn tó ń fiṣẹ́ rán wọ́n ti fiṣẹ́ ṣe tara wọn. Mo ní kò yé mi sa. Olúwa ní òkè, pásítọ̀ tó sawọ́rò torí kíjọ ó lè bá a kún sóun ló ránṣẹ́. Bíṣọ́ọ̀bù tó wọnú ẹgbẹ́ ògbóni kó lè bá a lókìkí láyé sóun ló ránṣẹ́. Àwọn wòlíì tí wọ́n fi odidi èèyàn ṣètùtù lórí iṣẹ́ ìránṣẹ́, tí wọ́n lọ rí èèyàn mọ́lẹ̀, tí wọ́n rí àfin mọ́lẹ̀, tí wọ́n rí odidi ènìyàn mọ́lẹ̀, ọmọ òòjọ́ mọ́lẹ̀ torí iṣẹ́ ìránṣẹ́ yìí náà, ṣé òun lòún rán wọn níṣẹ́? Gbogbo ohun tó ń kálukú ṣe ní kọ̀kọ̀, òní ó jẹ́wọ́ rẹ̀ lọ́jọ́ ìdájọ́ ní gbangba. Ewu wà fún ọ tó o bá gbàgbàlà lásìkò ìtẹ́wọ́gbà báyìí. Ewu ìdájọ́ ẹnu bodè ó ń dúró dì ọ́ o. Kọ́ríńtì kejì orí 5, Kọ́ríńtì kejì orí 5, mọ̀ká ẹsẹ̀ 10 and 11. Nítorí pé gbogbo wa Kò lè ṣàì má fi ara hàn níwájú ìtẹ́ ìdájọ́ Kristi, kí olúkúlùkù kí ó lè gba nǹkan wọn nì tí ó ṣe nínú ara gẹ́gẹ́ bí èyí tí ó ti ṣe, ìbáà ṣe rere, ìbáà ṣe búburú. Ẹsẹ̀ 11 yẹn wá sọ pé nítorí náà bí àwa ti mọ ẹ̀rù Olúwa, àwa ń yí ènìyàn lọ́kàn padà. Ẹ̀yin ará, ẹ dákun, ẹ gbójú òkè, ẹ wò mí bí mo bẹ̀ yín ní o, mo bẹ̀ yín. Bí àwa ti mọ ẹ̀rù Olúwa. Nígbà tí mo ka English version, ó ní knowing the terror of the Lord will persuade men. Knowing the terror. Listen to me and listen carefully. God is a terror. God is terrible. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ẹ lẹ́ẹ̀gba Jésù, ẹ ti sọ Ọlọ́run di sugar daddy, ẹ sọ Ọlọ́run di bàbá kérésì. God is a terror. Bí a ti mọ ẹ̀rù Olúwa, àwa ń yí ènìyàn lọ́kàn padà. Jésù sọ̀rọ̀ kan, ó ní ẹ má ṣe bẹ̀rù ẹni tí í para tí ò lè pa ọkàn. Tọ́gbẹ́ wọ́n ti para tán, kò sí ní tó fẹ́ ṣe mọ́. Ó ní ṣùgbọ́n èmi ò sọ fún ẹni tó yẹ kẹ́ ẹ bẹ̀rù, ẹ bẹ̀rù ẹni náà. Nígbà tó bá pa ọ́ tán, á tún wá jù ẹ́ sọ́run àpáàdì. Ó ní mo wí fún yín, ẹ bẹ̀rù rẹ o. Wò ó, tí Ọlọ́run bá sọ ọ́ sí ọ̀run àpáàdì, bá ńlẹ̀ tó lè gbà ó sí. Wò ó, àwọn kan wà, wọ́n mọ̀ sí wàhù ní pẹ̀tẹ́lẹ̀. Nígbà tó bá yí mọ́ wọn lọ́wọ́ tán, wọ́n á gborí òkè lọ. Agbára àwọn àná tí wọ́n lọ́ fẹ́ gbà lọ́wọ́ Ọlọ́run? Tí Ọlọ́run bá ń bá ènìyàn jà, kò sẹ́ni tó lè gba ènìyàn ní ọwọ́ Ọlọ́run. Mo ń sọ fún ọ báyìí, Ọlọ́run lé o, Ọlọ́run dájú o, Ọlọ́run ò rí bẹ́ẹ̀ ṣe rò ó. Bí ọba rò pọ̀ Ọlọ́run ò dájú, máa gbọ́. Ní ọjọ́ ìgbáyé Nóà, lọ́jọ́ tí ìkún omi ò dé, ṣé bí wọn náà gbọ́ lẹ́nu Jésù, àwọn kan ń ṣe ìyàwó lọ́jọ́ yẹn, tó jẹ́ pé ìyàwó ti múra, tó ti múra negénegé, tí wọ́n ti ń pàtẹ́wọ́, tí wọ́n ti ń lùlù, tínú ìyàwó ti ń dùn, tínú ọkọ náà ti ń dùn. Jésù sọ ni wọ́n fi ìyàwó fún ni à ń gbé ní ìyàwó lọ́jọ́ náà. Ìkún omi dé, kékeré ni ẹ pè é, òjò bẹ́ẹ̀ sì rọ̀, ọbẹ̀ ẹ̀dá náà, ọbẹ̀ ẹ̀dá nígbà ọ̀ya, òjò bẹ́ẹ̀ sì mú ilé àti ìyàwó àtọkọ àti gbogbo àwọn ọmọgbọ́mọ wá, àti gbogbo àwọn sábọ́jọ, àti gbogbo àwọn àlùfáà tí ó sún ọ́ pọ̀, àti gbogbo àwọn èèyàn ṣọ́ọ̀ṣì, àti everybody, everybody, òjò gbá gbogbo wọn lọ. Lọ́jọ́ yẹn bàbá àgbà kan kú, wọ́n fẹ́ sòkú bàbá àgbà. Àwọn ọmọ ti dé káàkiri, wọ́n ti fa màálùú kalẹ̀, wọ́n ti fẹ́ máa pa, òjò bẹ̀rẹ̀, àti gbogbo ọmọ lóòkù, àti gbogbo ohun tí wọ́n kó sílẹ̀, àti màálùú tí wọ́n fẹ́ pa, àtẹnìyàn, àtẹran, àti òkú, àtàlàyé, òjò gbá gbogbo wọn fíhàn, ọgbà gbogbo wọn lọ. Lọ́jọ́ yẹn nìkan kónú ilé rẹ̀, ẹ bá mi yọ̀ o, mọ́kọ́lé tuntun, àwẹ̀ o, ẹ gbé bẹ́ẹ̀ pẹ́ o, nǹkan rẹ̀ lẹ́ẹ̀mọ́ ṣé ń bẹ ọkọ̀ pẹ́ kó jìnnà. Òjò bẹ̀rẹ̀, ẹlòmíì bí ó ti gbé jọ̀lọ́ọ̀fù ráìsì lọ́wọ́, òjò yìí mọ̀ ń pọ̀, òjò yìí mọ̀ ń pọ̀, òjò yìí mọ̀ ń pọ̀, àti onílé àti gbogbo àwọn tó wá kí wọn, òjò gbá gbogbo wọn, ó gbá wọn lọ. Ẹ wá lọ́lọ́run ọ̀tẹ́rìbù. Lọ́jọ́ yẹn ẹnìkan ṣẹ̀ṣẹ̀ bímọ, ẹnìkan ṣẹ̀ṣẹ̀ bímọ, ẹnìkan ń ṣèkó mọ́, àmọ́ bá ń yọ ẹkú ewu ọmọ o, Ọlọ́run ọba ni wò ó, Ọlọ́run ọ̀dà sí. Ẹlòmíì gan bíbejì lọ́jọ́ yẹn, á dúpẹ́ o, Olúwo ṣeun o. Òjò bá bẹ̀rẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀, àti ìyá ọmọ, àti ìbejì tuntun, àti bàbá ọmọ, àti gbogbo aráalé lọ́tún lósì, òjò palẹ̀ wọn mọ́. Everybody ló kú. Ẹ wá lọ́lọ́run ọ̀dájú. Tọ́lọ́run bá kìlọ̀ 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 tọ́ ọ̀ bá gbọ́, tí Ọlọ́run bá dájú ẹ, agbára rẹ̀ ò lè ka. Ó ní knowing the terror of the Lord will persuade men. Èdè tọ́jà náà máa sọ̀rọ̀ o. Ẹ rí i pé nínú ìsọjí ìta gbangba, àìbéèrè nǹkan kan lọ́wọ́ èèyàn. Àní sọ pé kẹ́ ẹ mú nǹkan kan wá. Ẹ gbọ́ o, ìwàásù ìgbàlà la sì mú wá. Àwa ò ní tàn yín jẹ. Àní sọ pé ẹ dolówó, ẹ di multimillionaire ní next week, lọ́sẹ̀ tí ń bọ̀ lẹ́ẹ̀dọ́lọ́lá, ẹ di millionaire, kẹ́ ẹ wá máa mú 10 10,000 wá. Àwọn ògbóròró wá pé kẹ́ ẹ wá máa ròròró.
Àta òróró, àta mántù, àta nǹkan kan fún yín. Ọ̀rọ̀ Ọlọ́run là ń fún yín lọ́fẹ̀ẹ́. Ìkọ́lọ́run ó jẹ́ kó rí yín ọ̀rọ̀ mọ́. Àwa ọ̀dánù mọ́ nǹkan kan, òtítọ́ pọ́nbélé làwa sọ bí ó ṣe rí lọ́jọ́ ìkẹyìn rẹ̀. Prepare, prepare now. Wò ó, àkókò ìtẹ́wọ́gbà la wà yìí. Tó o bá ti gbàgbàlà lákòókò ìtẹ́wọ́gbà, ewu ń bẹ fún ọ, ewu ìdájọ́ ẹnu bodè. Jẹ́ ká wo ọ̀rọ̀ Ọlọ́run, jẹ́ ká wo bí Ọlọ́run ṣe le tó, jẹ́ ká wo bí Ọlọ́run ṣe le tó nínú ìwé Hébérù orí 10. Mo máa ka ẹsẹ̀ 31. Hébérù orí 10 ní ẹsẹ̀ 31, ó ní ohun ẹ̀rù ní láti ṣubú sí ọwọ́ Ọlọ́run alààyè. Ohun ẹ̀rù ni. Àwọn ọmọ Árónì wọ́n gbé iná àjèjì wá sórí pẹpẹ, Ọlọ́run fi iná run wọ́n, kò pè wọ́n lọ́mọ àlùfáà. Ẹ̀yin ará, ohun ẹ̀rù ni láti ṣubú sọ́wọ́ Ọlọ́run alààyè. Àwọn ọmọ pásítọ̀ míì dọ́kọ jájá lọ, àwọn ọmọ bíṣọ̀bù míì ìfún àwọn ọmọge lóyún ládùúgbò wọn kò ṣeé kó. Ọlọ́run ò ní sọ pé nítorí pé ọjọ́ ọmọ bíṣọ̀bù, ọmọ pásítọ̀, ayẹ evangelist kọ́mọ́dà ọlẹ́jọ́, ipò orí ò nítumọ̀ níwájú Ọlọ́run. Irú ẹni tó jí ò nítumọ̀ níwájú Ọlọ́run. Bọ́ ọjọ́ lówó, Ọlọ́run ò ní gba bíráìbù owó lọ́wọ́ rẹ kọ́mọ́ bá dá ọ lẹ́jọ́. Bọ́ ọ jẹ́ gbajúmọ̀ tó ní connection tó ọba ní tọ́lọ̀ ọba sínú connection rẹ, ọ̀daràn ọ̀dágun ayé nìkan lọ́mọ. Ọjọ́ tó ọba kú yóò kú wọn nìkan, gbogbo connection pátá lọ́lọ́run ó ti ya dànù kúrò lára rẹ. Gbọ́ o, ohun ẹ̀rù ni o láti ṣubú sọ́wọ́ Ọlọ́run alààyè. Hébérù orí 12 ní ẹsẹ̀ 29, nítorí pé Ọlọ́run wa iná tí jó ní irun ni. Ọlọ́run wa iná tí jó ní irun ni. Àkókò ìtẹ́wọ́gbà, mò ń bì ọ́ kéwu ewu ìdájọ́ ẹnu bodè kó má bàa wú ọ́. Ewu kẹta, ó ní ewu iná ọ̀run àpáàdì. Hey! Hey! Ewu iná, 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 iná pupa yẹ́rìyẹ́rì, iná gorí ilé fẹjú, iná. Mo gbàdúrà, ò ní wọná o, ò ní wọná o, Ọlọ́run ò ní jí ọ wọná o, lórúkọ Jésù, ò ní wọná o. Ẹni tó bá wọná ò soríire láyé. Ẹni tó bá wọná kò ráyé wá. Ẹni tó bá wọná ìbásàn kọ́ mọ́ wáyé, àṣìṣe láyé tó wá. Ó bẹ́tà kọ́ máa gbé bí ọ wà, kọ́ ọmọ wulẹ̀ wáyé rárá ju pé kọ́ ọ wáyé kọ́ ọ wá kúrò láyé ọlọ́wọ́ náà lọ. Àkókò ìtẹ́wọ́gbà, gba ìgbàlà. Àkókò ìtẹ́wọ́gbà, yí padà kọ́ ọmọ bá wọná. Ewu iná ọ̀run àpáàdì wà. Ẹlòmíà ní iná kò sí iná kankan, iná wà o, iná wà o, iná ń bẹ o. Ẹnìkan wọ nánú Bíbélì. Hey, jẹ́ ká kọ́ka Matthew orí 5 ní ẹsẹ̀ 22. Ṣùgbọ́n èmi wí fún yín, ẹnikẹ́ni tó bínú sí arákùnrin rẹ̀ lásán, mọ̀gbọ́n o, yóò wà ní ewu ìdájọ́. Àti ẹnikẹ́ni tí ó bá wí fún arákùnrin rẹ̀ pé aláìníláárí yóò wà ní ewu àjọ àwọn ìgbìmọ̀. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá wí pé ìwọ aṣiwèrè yóò wà ní ewu iná ọ̀run àpáàdì. Lórúkọ Jésù, ò ní wọná o. Mo tó gbàdúrà fún ọ lórúkọ Jésù, ọmọ ní wọná iná, iná, ewu iná ọ̀run àpáàdì. Àwọn èèyàn wọn ọmọ tí wọ́n ń sọ, ẹ jẹ́ á máa fi iná kọ́ra nítorí ọ̀run àpáàdì. Bọ́yọ̀ ti gbọ́ lẹ́nu àwọn kan rí, ṣé iná ọ̀run àpáàdì lẹ́ fi ń wé iná ayé? Iná ayé gan ẹ̀ ń sá fún, mélòó mélòó ni iná ọ̀run? Wò ó, èmi ìbá sọ fún ọ wípé ìwọ náà try rẹ̀, dáná gas. Tó bá dáná gas kọ̀ọ̀kan, ó lè tẹ́ tó wẹ̀ lé lórí gan. Tó bá lè tẹ́ tó wẹ̀ lé lórí, kó wá jókòó lé tó wẹ̀ yẹn láàrin bí ìṣẹ́jú 5. Tó bá ti lè faradà, mọ́ wulẹ̀ gbọ́rọ̀ Ọlọ́run, a jẹ́ pé ọ̀run àpáàdé ọ̀sán ọ̀nù.
A jẹ́ pé bẹ́ẹ̀ ò gbé ọ ibi ọ̀gbà ọ̀nà. Ṣùgbọ́n tó o bá ti lè jókòó lórí iná gas láàrin ìṣẹ́jú 5, mo fẹ́ kó o sá fún iná ọ̀run àpáàdì. Iná ọ̀run àpáàdì ṣe iná tó ṣe é fi wé iná ayé kankan. Ọmọ oko lèmi, oko ni mo ti wá nígbà tí mo wà lóko nígbà kékeré. Tá a bá fẹ́ fi iná sóko, a kọ́kọ́ gbá àlàyé ká kí iná má bàa kọjá láti inú oko wa sínú oko ẹlòmíì. Téèyàn bá dá iná lẹ̀ tán, iná máa ń gba ara rẹ̀ lọ́wọ́ ẹni tó dá ni. Iná agbára ẹni tó dá iná ìka iná mọ́. Gbọ́ mi yé o, iná ayé à ń sá fún. Tó o bá ríbi táǹkà ti gbiná rí, tó bá níbi tí ilé epo ti ń jóná rí, ilé epo petrol station, tó bá níbi tó ti jóná rí, ọmọ bí iná ọ̀run àpáàdé ṣe rí. Ibi wọn ti máa jó irin iléeṣẹ́, bí wọn ti máa mẹ́ẹ̀tì irin iléeṣẹ́ irin tí wọ́n ti ń kó irin bọ̀ náà. Tó bá rí àwọn èéfín tó ń jáde ńbẹ̀ àti iná tó wà ńbẹ̀, ó bẹ̀rù iná ọ̀run àpáàdé. Kí ló fẹ́ mú ọwọ́ nínú ọ̀run àpáàdé? Kí ló fẹ́ mú ọwọ́ bẹ̀? Rò ó dáadáa o. Iná.